Everybody come and see, I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get the rival. Oh, to get update and get inform oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.
Ah, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tí ẹ ti ní oore ọ̀fẹ́ láti tẹ́tí gbọ́ mi ní gbogbo orílẹ̀-èdè àgbáyé. Ẹ ṣeun. Mo fi àkókò yìí, mo fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo tún fi ń dúpẹ́ lọ́wọ́ President Bola Ahmed Tinubu, the president of Nigeria this day, fún àtìlẹ́yìn tí ó ṣe fún Governor Ayédàtiwa tí project iná ilẹ̀ Ìkálẹ̀ tí ó fi di ṣíṣe, tí ó di pé a ríná lò. For the past 14 to 15, 16 years ní a ti lo iná ní ìgbèríko gbogbo orílẹ̀-èdè Ìkálẹ̀ as a whole. Mo pè é ní orílẹ̀-èdè because a tó orílẹ̀-èdè, especially bá a ṣe ń lọ sórílẹ̀-èdè tiwa ní ilẹ̀ Yorùbá, orílẹ̀-èdè kan nìyẹn ní Ìkálẹ̀ as a whole, because nine tribe of Ìkálẹ̀ is big enough to be what, a state on its own. So however, a fọpẹ́ fọ́lọ́run, a sì dúpẹ́ lọ́wọ́ àwọn ènìyàn pàtàkì tí mo dárúkọ wọ̀nyí. Ayédàtiwa, the governor, thank you very much for the light tí ẹ jẹ́ kí ó tàn sí orí ilẹ̀ Ìkálẹ̀ níbí àti ilẹ̀ Ìlàjẹ. Mo dúpẹ́ lọ́wọ́ yín púpọ̀ púpọ̀, torí nígbà tí mo débí, mo rí wípé wọ́n ti tọ́nà yẹn. Wọ́n ní through Niger Delta Development Commission ní ẹ ṣe project yẹn, and of which the contractor is Sterling Engineering and Construction Limited. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Our consultant was Makuma Associate. Ẹ ṣé púpọ̀, a dúpẹ́ lọ́wọ́ yín púpọ̀ púpọ̀ fún iṣẹ́ tí ẹ ṣe. Now, àwọn project yẹn, tí ẹ bá wò ó, bí ẹ ṣe ń wo àwọn power plant èyí tó wà lọ́hùn yẹn, olóòtú, ẹ gbé kíní ẹ sókè dáadáa kí ẹ lè rí bí ó ṣe rí. Ẹ zoom ẹ, torí pé a ní oore ọ̀fẹ́ láti wọlé, torí àwọn tí wọ́n kó sí ẹnu ọ̀nà bí wọ́n mọṣẹ́ wọn, wọ́n tó gbapá sùn lọ́yẹ́, wọ́n sì ṣiṣẹ́ wọn dáadáa. Òun lẹ́ ń wò ní ọ̀hún yẹn, gbogbo àwọn power plant yẹn. Bó bá yẹ pé a lóore ọ̀fẹ́ láti débẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, a fẹ́ tọ́ka sí wọn kẹ́ wọ́ ká sì dárúkọ wọn, because àwọn náà mọ díẹ̀díẹ̀ nínú iṣẹ́ yẹn kó tó di pé a finally gba iṣẹ́ Olúwa nígbà yẹn. So òun lẹ rí yẹn, ibi tí power plant yẹn, ibi tó gbé wà nìyí tí ó fi mú iná lọ dé gbogbo ilẹ̀ Ìkálẹ̀ as a whole. Ọ̀nà ibi ní ọ̀nà Erinjẹ, if I'm not mistaken, ọ̀nà Erinjẹ nìyẹn, òun ló lọ yẹn. So bí ọ̀hún yẹn à nídìí as such. So ọ̀nà ibi ní ọ̀nà yẹn. Ọlọ́run tó tàn ìmọ́lẹ̀ fún yín nílé lóko lọ́nà àjò níbi tí ẹ gbé wà, ìmọ́lẹ̀ ayé yín kò ní kú, ìmọ́lẹ̀ ọ̀nà yín kò ní kú, ìmọ́lẹ̀ iṣẹ́ yín kò ní kú, ìmọ́lẹ̀ ayé àwọn ọmọ yín kò ní kú, ìmọ́lẹ̀ ayé àwọn ọkọ àti aya yín kò ní kú, nítorí pé ìmọ́lẹ̀ ti dé. Òun ní a ṣe wá síbí láti wá make sure wípé akégbàjarè sí orílẹ̀-èdè àgbáyé láti mọ̀ wípé amóore ohun tí Ọlọ́run ṣe fún wa, tí ẹ̀yin ènìyàn pàápàá tí ẹ kọ́wọ́ jọpọ̀ tí ẹ ṣe fún wa. Lórúkọ Jésù, yóò dára fún yín o. Ẹ ṣe, àdúpẹ́ púpọ̀ púpọ̀. Bí ohun mìíràn bá tún kù, a ó máa jẹ́ kẹ́ ẹ gbọ́. Nísìnyí, ẹ lọ ra prepaid yín, kí ẹ ṣe kíni, kólúkúlùkù mú ilé iná wọ inú ilé ẹ̀, kí gbogbo environment kó tàn yòó. So the same, the way you come, the way you pay, the way you use your light. Ẹ ń mẹ́fọ̀ọ́rẹ́ yìí dédé àwọn ọmọ Ìkálẹ̀ pátápátá, mo mà kí n kú oríire o. A kú oríire tí una yóò tàn nílẹ̀ Kálẹ̀ yìí o. Nígbò mo tó lẹ̀ Kálẹ̀ yìí, mo táyé níbí bí àyà ọ̀sẹ̀ 2 ẹ̀yìn yìí, mo gbọ́ fún náà tàn, ó tàn yìí o. Ẹ o dédé bọ everywhere, òkùnkùn sún tẹ́lẹ̀tẹ́lẹ̀, una kàn tàn ibẹ̀ yìí o. Àfàǹgàyè bá ti ra prepaid meter, àwọn ètì ní una báyìí ni una ti tó ilẹ̀ ayé, ó ti tó, ó ti wá, ó ti kàn, ó ti tàn yà nẹ́rin jẹ. Una mà ti tàn ní Gbọ́kọ̀dá àti nílẹ̀ Làjẹ̀ ń dédé lọ. Una ti tàn ní Rèlè, una ti tàn ní Ìgòdànlísà, una ti tàn ní Igbótako, una ti tàn ní Olútán. Oh my God, wọ́n mà ṣe o, Gọ́nà Ayédàtiwa, ìgbà tí ẹ̀rẹ́ ohun ìmọ̀lẹ̀ ní tàn yín rí, a mà dúpẹ́ o. Bọ́lá Ahmed Tinubu, wò ṣe, wò ṣe bàbá fún àtìlẹyìn wò ṣe ń Ayédàtiwa Jó múná wọ̀ ilẹ̀ Ìkálẹ̀. Ó ti tọ́dún 14 hí 13 hí 14 èyí wọn ti lọ nílẹ̀ yìí jẹ̀rọ ní ṣe. Àrí gómìnà yóò mú sí ẹ̀tanú, gómìnà mú ẹ̀ mú sí ẹ̀tanú. À ń jẹ̀ ní sẹ́ à ń torí pé ìdìbò ŋan nílẹ̀ Ìkálẹ̀, à ń kó wa inú òkùnkùn. Ó bá rí ayé ŋan sí ayé ŋan ti yí inú òkùnkùn. Bọ̀ ní ìsìnrò, ẹ̀sùn náà ti tàn yìí. Kí ẹ mú ẹ̀tanú ṣe, kí ẹ mú ìjà ṣe, kí ẹ mú ìwà ìkà, kí ẹ mú ṣe. Òun orí yìí o, iná ti tàn yìí o, ó mà tán o. Ó jẹ́ wá ká tì ọ̀nà yẹlẹ ṣẹ́jọ́ yẹn sí. Jẹ́ mẹ́tanú ṣe, ó jẹ́ ká tì é báyìí. Ọ̀nà ẹ̀ bá rí, ọ̀nà bá rí fọ́nrán yìí, jí bá wa pín, jí send ẹ̀ lọ, ojú òun fúnra lè rí, fi iná mà ti tàn nílẹ̀ Ìkálẹ̀. Odidi ọdún 14, wọ́n mú ìyà náà jẹ wá, wọ́n ká rò tulé, tulé tọ̀nà ẹ, ká rò sọ́n tí a rí, mẹ́ni mẹ́rùn mi fún ọyẹ hàn. Ṣùgbọ́n ọ̀nà bá ti ṣe ubi, ẹ lè ka expect ire níbẹ̀ o. Wọ́n yóò bá ṣe ire, òun á ka expect ire níbẹ̀ rin. Àmà Ìkálẹ̀ dédé, dédé Ìkálẹ̀ mẹ́ẹ̀ hàn, mo mà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run hàn o, pé ìmọ́lẹ̀ tàn yòó nílẹ̀ wa, ó tàn yòó nílé wa, ó tàn yòó ní àgọ́ dédé àgọ́ ŋa yẹn pátápátá àwọn adúnábà yìí rín. A máa ṣe o, àwọn ayé ṣèjọba lọ́wọ́lọ́wọ́, à ń ṣe yòókù jẹ́ à ń ṣe eré o. A máa fi mẹ́ẹ̀ ṣe ọ̀rẹ́ ara, ọ̀rẹ́ ìjọba. Ṣùgbọ́n jàmbá ṣe yóò hàn, máa pọ́n wọn lé, mo dẹ̀ á yìn wọn. Ṣùgbọ́n èyí wo bá ṣe yóò bá kù díẹ̀ já káàtó, máa fọ̀ ŋàn ẹ́ fó ti kù díẹ̀ káàtó, jẹ́ ṣe èmi rẹ Prophet Akíngbólúgbé, may change. So inú ọmọdún yẹn á ṣe orí ilẹ̀ yìí o, wípé iná ti tàn, dédé òkùnkùn pẹ́pẹ̀pẹ́ yóò gánú ayé dédé yẹn, Ọlọ́run á tàn mọ́lẹ̀ yìí o, á lé òkùnkùn há. Then, ebe tí jà nílùú yìí o, Governor Ayédàtiwa, ń ẹ̀mí Ọlọ́run fi jí fọ̀hàn níjọ́ yìí pé the next allocation ó bá gbàdà tàbújá, á jẹ́ ẹ̀dá orí agriculture. Ní ìjẹta, èmi fúnra mi mo wá lé, mo wá ra ilẹ̀, mo fẹ́ mú sí agriculture. Tí bá ṣe à ń rò fọ́nrán mi kan lọ níjẹta, a rí i pé mo lọ orí ilẹ̀ yẹn, mo dẹ̀ fọ́nrán dédé ìlú pé wá, jí everybody, já imbibe idea, kò ṣe yí àtàkà padà wálé, jà tún lè ṣe, jà sóko.
The 50 acres, that is how it goes.
Tí a bá ti rí ẹ jíjẹ orí table.
Ká máa wò lọ bẹ́ẹ̀ yẹn.
Ebi bá ti kó nù sẹ́. Àbùsẹ́ bá ti bùsẹ́ o, bùsẹ́ bá ti bùsẹ́ o. Nítorí náà, a jọ, a jẹ́ já padà wálé, já wá sí oko, já sí ọ̀gbìn, já padà wá, àfikọrin ẹ̀jọ́ ẹ̀ pé ó ṣe àgbẹ̀, ó ṣe ilẹ̀ wa, ọ̀rẹ́ ẹni kò ṣiṣẹ́.
Ah, this is good.
Ìwé kíkọ́.
Very good land.
Ètò pé bàbá ti ń ṣàgbẹ̀ níbẹ̀.
Very.
So, jà bá ro òdì kejì wa yìí lọ sí, à ń rí dédé oko yóò lọ yìí, oko ọ̀pẹ̀rẹ̀ yìí, òun ó lọ sẹ́lálù yìí, ẹ̀rẹ́ ń dẹ̀rí nílẹ̀ Ìkálẹ̀ rín. Dédé àmà Ìkálẹ̀ ó bá ti yá ní òkè náà hàn, a jẹ́ ká rántí lé, jẹ́ ká wá ulé, jẹ́ wá ká gbẹ́ oko, jẹ́ ká gbẹ́ ohun jíjẹ ulé, ọ̀pẹ̀rẹ̀ nísìn, iye ọ̀wọ́n gógó epo, ajé epo kẹ́ẹ̀gì kan náà hàn yìí báyìí ó ti lọ 50,000 naira. Èyí mo rà inú mọ́tò mi níbẹ̀ yẹn báyìí kí kẹ́ẹ̀gì epo pupa mi fọ̀rín o. Mo rà 36,000 naira ní ìjẹta. As at tèní ìsìn ó ti dà 50,000 naira. Therefore, a jẹ́ já invest inú èyí tí ṣe ohun ilẹ̀ wa níbẹ̀. Ilẹ̀ ọlọ́sẹ̀ lálùkàn yìí jẹ́ ìrọ́nẹ́kọ̀ yìí. Àjọ já bá padà inú èyí tí ṣe oko, ebi è lè pa wá. Mo wá gbàdúrà àwọn dédé àwọn yóò ní ọkàn mímọ́, ọkàn yóò tọ́ àti ọkàn yóò yẹ náà ti ṣe jáde ní èrò náà fi a ṣe. Ọlọ́run á fún wa ṣe o. Ẹ̀ ní kú ọ̀nà bí èéfín. Bàbá wa rí ojúkójú yóò fi nǹkan fẹ́ rò wá pa lórúkọ Jésù. Ojú náà Ọlọ́run á tigi bọ̀, á fọ́ before the period. Ní orúkọ Bàbá, lórúkọ Ọmọ àti tẹ̀mí mímọ́, Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. A máa ṣe òdodo àgbáyé, a ṣe o, a ṣe, mo dúpẹ́ o. Thank you very much. A contractor, Steady Engineering and Construction Limited, with the consultant, Makuma Associate. I want to thank you so much on this very completed project that you can see. Is only we do not have privilege or the opportunity to enter into the power plant in Ikale land. It has been done, it has been perfected. If you could see now, you will see these are the power plants that was mounted, that was perfected here in Ikale land, where the light was transmitted, Into the whole nine tribes of Ikale. So I want to say thank you so much, the present governor of the state and President Tinubu, for what you have lured your party to do for Ikale land. I appreciate you for this, and it's a very good step taken.
Ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káalẹ́ níbi gbogbo tẹ́ ẹ ti wù kí ti máa gbọ́ wa lórílẹ̀‐èdè ní Nàìjíríà, ní òkè òkun, ní gúúsù, àríwá àti ìwọ̀ oòrùn ilẹ̀ Nàìjíríà. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ lórí ìkànnì Celestial Fawa, bàbá wa òdú ni wọ́n ṣàìmọ̀ fọlọ́kọ. Gẹ́gẹ́ bí ẹ ti máa ń rí wọn ní gbogbo ìgbà, wọ́n máa ń fi ìròyìn tó wa. Nígbà ìròyìn wọn tún ti tó wa lọ́wọ́ gẹ́gẹ́ tó ń ṣe bẹ́bẹ́, wọ́n tún ti ṣe míì lé ní o tẹ́ àti gbọ́ tẹ́ àtúmú wá fún yín ní orílẹ̀ ìkànnì Celestial Fawa. Bí ìròyìn náà ti ṣe ń tó wa létí, a gbọ́ pé bàbá wa ti ra about 3 hectares of land nínú àgbègbè bí ẹ ti ń wo gbogbo ẹ̀ bó ṣe rí yìí. A gbọ́ pé bàbá wa ti rà á fún agriculture láti fi máa ṣe àwọn onírúurú nǹkan. Poultry máa wà ń bẹ̀ o, gbígbin gàrí, gbígbin gbogbo nǹkan èyí tí gbogbo aráyé máa benefit nínú ẹ̀, láti employ àwọn èèyàn, láti mú oríṣiríṣi wá sórí ilẹ̀ èdè yìí. This is very, very, very good. Bàbá wa, ǹjẹ́ kí lẹ tí ẹ lè rí sọ fún àwọn ènìyàn ní ó jẹ́ kí lẹ lè jẹ́ kí wọ́n mọ̀ nípa nǹkan tí ẹ ní lọ́kàn láti ṣe sórí ilẹ̀ náà àti àwọn gbogbo lọ́tún tẹ́ ẹ fẹ́ kó ṣe? Ẹ jọ̀ọ́, ní ṣókí.
Ẹ ṣé olóòtú, thank you very much. Ah, òótọ́ níbẹ̀ ṣe mọ̀ pé gbogbo ìgbà ni mo máa ń fa rere fún àwọn ìjọba wa wípé kí wọ́n jẹ́ kí gbogbo ìlú padà sí oko. Jọ, we are in a sharp corner. Alàgbà, ẹ lọ sí ọ̀hún yẹn kẹ́ lè direct àwọn vehicle tó bá ń bọ̀ kọ́ má kọlù wá ń bí. Ẹ̀hẹ́n. Now, sísíwájú bẹ̀rẹ̀ díẹ̀, mo fi signal fún wọn. Now, I deem it fit wípé it is possible, ohun tá a gbọ́dọ̀ ṣe ni láti padà sóko, láti padà sí oko fún iṣẹ́ ọ̀gbìn, torí pé láyé àtijọ́ àwọn á gbọ́ pé iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa, ẹni kò ṣiṣẹ́ ó máa jalè.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ìwé kíkọ́ láìsí ọkọ́ àti àdá kò pé o. Kò pé o. Láìsí iṣẹ́ àgbẹ̀, iṣẹ́ wa lórílẹ̀‐èdè yìí kò tíì pé, especially ní ilẹ̀ Yorùbá. Ìdí nìyẹn tí mo fi ń sọ fún gbogbo ìjọba wípé kí ìjọba padà sóko. Ní Ondo State ní Bínísì, ní ilẹ̀ Ìkálẹ̀, òun ni mo wá tí mo wá acquire, ṣebí 2 hectare lẹ́gbẹ̀ẹ́. It is 50 acres of land.
Wow.
Afforestation ni. Sorry, forestry, the forest ni mo acquire 50 acres of land láti fi ṣe agriculture.
In fact.
Mo máa ṣe ranching síbẹ̀ fún àwọn màlúù, màá ní animal husbandry, màá ṣe oko kòkó síbẹ̀, màá ṣe oko ọ̀pẹ síbẹ̀, màá ṣe àwọn piggery, màá ṣe síbẹ̀, màá ṣe poultry síbẹ̀. That is the reason tí mo fi wá acquire ẹ̀ ní àwọn àkókò yìí, torí pé ohun tó yẹ ká ṣe ni kí oúnjẹ lè pọ̀ yanturu lórí ilẹ̀ wa, nítorí pé bí Tinubu ti kúrò nínú ìṣẹ́, Àbùṣebùṣe.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Bàbá wa, ẹ má bínú pé a dá yín dúró láti béèrè nǹkan kan yìí sí. Ẹ jọ̀ọ́, ní wàràǹṣeṣà, ẹ jọ̀ọ́, àwọn nǹkan tí ẹ nílò láti ṣe síbí báyìí, ǹjẹ́ ẹ lè sọ fún wa bí àwọn ará àdúgbò àti ará ìlú ṣe máa ní àǹfààní nínú rẹ̀, bí ó ṣe máa pé wọn tí ò ní jẹ́ pé àdáni nìkan, tí àwọn náà máa lè ní àǹfààní?
Ẹ ṣe olóòtú, kò sí bá a ṣe fẹ́ dá a sílẹ̀ tí ń ṣe pé àwọn náà la máa employ. Ń lè dá nìkan ṣe. Ṣé màá dá nìkan gbé 50 hectares of land máa gbé máyà?
Rárá o.
Possible.
Bẹ́ẹ̀ni.
You understand?
Bẹ́ẹ̀ni.
Àwọn náà la máa employ. Tí iṣẹ́ yẹn bá ti bẹ̀rẹ̀ ní pẹrẹu, tí mo mọ̀ pé kò tún jìnnà, in the next 2 months, àwọn kí ló pè wọ́n, caterpillar, bulldozer, wọ́n máa wọ bí láti bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn gẹ́gẹ́ bí a ṣe múra sílẹ̀ fún, because kì í ṣe, it's not a year project, it's a project tó jẹ́ pé a ti ń ronú pa ẹ̀ látọjọ́ ìta fẹ́ ṣe. Ìdí rèé tẹ́fẹ́rẹ́ tó fi rí báyìí. Ẹ tẹ́ bá lára lówó tó wà níwọ̀nba, àwọn ẹlẹ́dẹ̀, àwọn tó bá ń rà, wọ́n á máa rà á, wọ́n á máa fi ṣe project, iṣẹ́ tó bá ń ṣe, oúnjẹ tó bá ń ṣe.
Àwọn màlúù ẹ nowadays, ẹ wò lélẹ̀ tí mo sin bàbá mi tán yìí sí, àwọn a lè ra màlúù lọ́dọ̀ wa ń bí because owó màlúù ti lọ. Àwọn màlúù, irú màlúù tí mo fi sin bàbá mi yẹn sí, they said it's 1.3 million ní ìlú wa níbí. Nígbà tá a dé Ìbàdàn, la ríra ní ₦750,000 thereabout, àti bẹ́ẹ̀ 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 lọ. Now, bẹ́ẹ̀ nígbà táwa náà bá ní ranching yẹn ń sìn, tá a kó wọn jọ síbì kan, tá à ń tọ́jú wọn, à á máa tà wọ́n, wọ́n á máa bí, wọ́n á máa dàgbà, á máa tọ́jú wọn. So iṣẹ́ bẹ̀rẹ̀ nìyẹn. A máa gbé oko ọ̀pẹ lọ rẹ́rẹ́ síbí, níbi tá a ti máa ṣe epo, tá a máa ṣe èkùrọ́. À á tún dá factory èkùrọ́ sílẹ̀ tí wọ́n ti ń ṣe òróró èkùrọ́. Torí ohun tó a ti ṣeré ni. Dáadáa, mo ti ṣe rí, mo ti mú wá sí ìlú yìí nígbà kan rí. Ó kàn jẹ́ wípé àwọn nǹkan wàhálà tí wọ́n bẹ́ sílẹ̀ nígbà yẹn ni pé àwọn ènìyàn ò lè bá wa mójútó. Òun dà nígbà tá a ti wà engage sórí àwọn nǹkan àbí ìkejì, sọ̀rọ̀ àwọn ò mójútó tó. So nísìnyí, nígbà tí Ọlọ́run ti fún wa lórí ọ̀fẹ́ láti acquire gbogbo àwọn ibi bó ṣe tóbi tó ń lọ yìí, a máa ṣe gbogbo àwọn nǹkan yẹn department by department, farmland to farmland, animal husbandry, chicken, poultry and other things. So bá ṣe máa ṣe síbí nìyẹn. Mo wá fi àkókò yìí rọ àwọn ìjọba wa kí wọ́n jọ̀ọ́, kí wọ́n dá àwọn èyí tí ṣe àwọn ọ̀gbẹ̀ padà, àgbẹ̀ padà sínú oko.
Bẹ́ẹ̀ ni o.
Nǹkan tó máa fi ṣiṣẹ́ àgbẹ̀, kí wọ́n make it available fún wọn.
Bẹ́ẹ̀ ni, ká padà sórí iṣẹ́ orílẹ̀-èdè wa.
Bẹ́ẹ̀ ni, kí oúnjẹ lè wà lórí tábìlì fún ètí ṣe àwọn mẹ̀kúnnù, kí àwọn mẹ̀kúnnù má bàa máa pè pariwo ebi ní gbogbo ọjọ́, ní ìgbà gbogbo. Òun la ṣe fẹ́ gbégbèsè eléyìí. Ah, ibi tá a bá dá oko 50 hectares yìí, I mean acres yìí sí, àwọn ènìyàn mọ̀ bàbá ṣe ń ṣe bí a sì ní èrò láti lọ sí àwọn another locations láti tún lọ rà mìíràn láti ṣe níbẹ̀. So mo gbàdúrà pé kọ́lọ́run jẹ́ kó ṣeé ṣe fún wa.
Àmín, àmín, àmín.
Ẹ bá ṣe dáwọ́lé ìpa fẹ́ ṣe, kọ́lọ́run kó gbà fún wa.
Àmín, àmín.
Alálẹ̀ ilẹ̀ Ìkálẹ̀ kó gbà fún wa o.
Àmín.
Kó ṣeé ṣe fún wa o.
Àmín.
So bí ó ṣe rí nìyẹn, olóòtú.
Ẹ ṣé o, bàbá wa. A dúpẹ́ lọ́wọ́ yín torí tá a pè yín tí ẹ̀ jẹ́ wa, tí ẹ̀ pọ́n wa lé lórí ìkànnì Celestial Half Hour. Ẹ ṣé o. Ẹ gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì Celestial Half Hour, a dúpẹ́ fún àkókò yín láti gbọ́ aláti gbọ́rọ̀ lẹ́nu bàbá wa. Ẹ gẹ́gẹ́ bí wọ́n ti sọ ní àdúgbò ẹ̀, wọ́n ní ká lọ fọkàn balẹ̀. Iṣẹ́ ọ̀tún ti tẹ́ sí àdúgbò yìí, bí ó ṣe máa tabara lé ló máa ta àwọn ohun tí ò níṣẹ́ wọn á ríṣẹ́, kò ní í ṣe bí ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ jẹ́ ká fàdúrà ràn wọ́n lọ́wọ́ pé èròǹgbà wọn ní àdúgbò yìí, Ọlọ́run á bá wọn fàṣẹ sí ní kọ́kọ́, Ọlọ́run á dẹ̀ bá wọn bẹ̀rẹ̀ ẹ. Gẹ́gẹ́ bí ẹ ti rí, kò ṣe ohun tó rọrùn.
Inú oko sì níbí o.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Oko tó bá yá, tí a bá ti ń ṣe, la máa bẹ̀rẹ̀ sí kọ́ ilé tá a máa sọ́dẹ̀ àdúgbò. Torí inú oko ẹ rí sí bó kò ṣe lọ sùn à, bó ṣe lọ ṣalalu báyìí sìn ẹ, bó ṣe rí nìyẹn. Nígbà tá a bá bẹ̀rẹ̀ sí ń cultivate ẹ̀, a bá bẹ̀rẹ̀ sí yọ ilé táwọn workers máa gbé. It becomes a big place. It's gonna be a big place. A máa ní factory, a máa ní gbogbo ẹ̀ sínú ètí ṣe orí ilẹ̀ yìí. So báwọn other people, ẹ̀yin ará Ìkálẹ̀, ẹ̀yin ọmọ Ìkálẹ̀ tẹ wà ní ọ̀nà àjò, ẹ jọ̀ọ́, ẹ darí padà bọ̀ wá sílé, kẹ́ ẹ jẹ́ ká tún ìlú wa ṣe. Ẹ jẹ́ á tún ìlú wa ṣe. Nísìnyí, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé iná ti wọ orílẹ̀, I mean, ìpínlẹ̀ Ìkálẹ̀.
Ìkálẹ̀.
At large, Ìkálẹ̀ mẹ́sàn-án ló wà. Lágbára Ọlọ́run, ẹ̀yin oníròyìn mi, máa júwe bẹ́ẹ̀ ṣe máa dé ọ̀dọ̀ àwọn kábíyèsí.
Ẹ ṣé, bàbá.
So tó máa sọ nípa àwọn iná wa.
Ẹ ṣé.
Ní almost about 10 to 12 years láàfin níná nílùú yìí, tí àwọn ìjọba wa tó ń ṣe bó ṣe wù wọ́n, wọ́n ṣe bí wọ́n ṣe jálágbára tó ni wọ́n ṣe é, ṣùgbọ́n Ọlọ́run jẹ̀dá lọ. Nsìn ayé ti di tiwa, ayé ti di tiwa lákòókò yìí ń sìn. So òun lẹ ṣe retí ìrántí, bó tẹ̀ jẹ́ pé kì í ṣe Ayédatiwa ló fọ̀mọ́ ẹ̀, ṣùgbọ́n òun ló fẹ́ àkókò tẹ́nu tiẹ̀ ní ògo ìmọ́lẹ̀ yẹn fẹ́ jáde.
Bẹ́ẹ̀ ni o.
Ògo ìmọ́lẹ̀ fún wa lórúkọ Jésù kò ní kú o, kò ní bàjẹ́ o.
Àmín.
Lórílẹ̀‐èdè Kálẹ̀ yóò dára fún wa o.
Ẹ ṣé o, bàbá wa. A tún máa rí yín bá lágbára lọ́wọ́ Ọlọ́run.
Thank you very
A dúpẹ́ lọ́wọ́ yín torí gbogbo ìgbà tá a bá ń pè yín, òun lẹ máa ń jẹ́ wa. Ẹ ṣì máa rí yín bá. Ẹ̀yin olólùfẹ́ ìkànnì Celestial Power, ẹ̀ bá a bá tún ṣe ń rí, a ó tún máa mú wá sí etí ìgbọ́ yín.
Mo sì pè yín, ẹ jọ̀ọ́ olóòtú, gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì yìí, ẹ máa subscribe, kẹ́ ẹ máa share, kẹ́ ẹ dẹ̀ máa comment.
Ẹ ṣé, bàbá.
Yóò dára fún yín o.
Ẹ ṣé.
Thank you very much.
Ó dàbọ̀ sà, ẹ ṣé.
Àwọn igi tí wọ́n fi ń ṣe rọ́bà rèé. Gbogbo àwọn rọ́bà tẹ̀ ń rí yẹn, igi tí wọ́n fi ń ṣe nìwọ̀nyí. Wọn náà ṣe kọ igi ẹ̀rí cup tó fi sísàlẹ̀ yẹn, tó fi ń gbé oje yẹn. Oje yẹn ló ń jẹ́ rọ́bà. Àwọn igi rọ́bà lẹ rí tí gbogbo ẹ̀ ń lọ yẹn. The Niger Delta Development Commission on this project that was perfected in the Ikale land by
Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV na we be the best information carrier.